Dúró rí dáadáa. Kọ́lọ́mọ́sá jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Alibarika ọlá Muhammadu Rasulullah.
Àmín, sallallahu alaihi wasallam.
Ọlá sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá bá ń pè é, Olúwa máa sọ yìí.
Àmín.
Bàbá Lágége.
Àmín.
Olúwa máa sọ yìí. Bàbá Lágége. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àbántọ́ dára jẹ́. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àfibí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn àbántọ́ dára jẹ́.
Olúwa máa sọ yìí.
Ẹ dákun, ẹ bá ń wí dáadáa fún bàbá Lágége wa, bàbá Lágége wa.
Olúwa máa sọ yìí. Bàbá Lágége.
Mọ́lá Dáúdà, barakallahu fika. Bẹ́ẹ̀ ni kọ́ máa lọ díẹ̀díẹ̀, kọ́ máa lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yọ̀dà fún ọ lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àbá. Olúwa máa sọ yìí, bàbá Lágége. Olúwa máa sọ yìí, bàbá Lágége. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àfibí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn àbántọ́ dára jẹ́ máa sọ yìí o.
Olúwa máa sọ yìí.
Ya Maulana, ya Mudirana, ya Bunali lórí o, ya Habiballah, máa ènìyàn àfibí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn.
Àbá tó dára jẹ́.
Bàbá Lágége, ya Maulana Mudir al-Markaz.
Àfa gbogbo ayé, àfa kan bí ẹgbẹ̀rún àfa, ọ̀gá kan ọmọọṣẹ́ 1 billion.
Alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum fakhshawhum.
Bàbá wọn ti kó ti àwọn kan sáré ní báyìí tí wọ́n jòkó tá ń sọ fún wọn pé tọ́ àwọn yẹn fẹ́ ta o, wọ́n ti kó àdá, wọ́n ti kó kòkó mọ́ lọ́wọ́, ọlọ́run fẹ́ sí.
Fakhshawhum.
Ọlọ́run bá àlejò ọlágẹ́gẹ́ fúnra rẹ̀.
Wọ́n wá ń pè gba, wọ́n ń pè lérí.
Wọ́n ń pè oríṣiríṣi.
Wọ́n ń pè oríṣiríṣi àwọn èèyàn wípé ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá. Wọ́n ń kígbe ẹ gbà wá lórí àbòsí.
Wọ́n kígbe.
Fakhshawhum.
Ọlọ́run bá àlejò ọlá fúnra rẹ̀.
Fakhshawhum.
Fúnra rẹ̀.
Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ wípé ẹ bẹ̀rù àwọn ẹ sì dẹ́díẹ̀.
Wọ́n ti fẹ́ kó bá yín ẹ̀dẹ́ o.
Fasadahum imana.
Àmọ́ Ọlọ́run bá àlejò ọlá gẹ́gẹ́ ló ṣàlékún ìgbàgbọ́ wọn.
Wa qalu hasbunallahu wa ni'mal wakil.
Olúwa máa sọ yìí.
Bàbá Lágége.
Bàbá Lágége.
Olúwa máa sọ yìí.
Yọ̀dà fún yín.
Bàbá Lágége.
Lọ́wọ́ alábò ọmọ ènìyàn àbíbí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ aláròkà ní kejì.
Tó dára jẹ́.
Ee, ya Maulana, ya Mudirana.
Àfa wa ọ̀gá Àfa gbogbo ayé, olùkú ayé lánìí àpèyí o.
Waradallahu alladhina kafaru bigaisihim.
Ìbínú Ọlọ́run kó máa bí kó máa bá gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ yìí bí ò ti dáa.
Lam yanalu khaira.
Tó bá wá oore látòní lọ kán mẹ́rin.
Wa kafa Allahu al-mu'minina al-qitala.
Bàbá ẹ máa sinmi, Ọlọ́run yóò máa yín bá yín jà fúnra wọn.
Wa kana Allahu qawiyyan aziza.
Ọba tí pa rẹ̀ ká tó lè ṣe bẹ́ẹ̀ ni òdò sẹ́nìkan tó lè ṣe irú ẹ̀.
Bàbá Lágége, ya Maulana, ya Mudirana.
Ìdùnnú gbogbo ayé.
Wallahu a'lamu bi'adaikum.
Àtọ̀tá inú ọmọ akéwú, àtọ̀tá inú jẹ̀mọ́.
A'lamu bi'adaikum.
Àtọ̀tá àti tòsí àti
A'lamu bi'adaikum.
Àtàwọn tẹ̀ mọ̀, àtàwọn tẹ̀ mọ̀.
Allahu a'lamu bi'adaikum.
Ọlọ́wọ́ bá àlejò ọlá mọ̀ wọ́n.
Wa kafa billahi waliya.
Àlejò ọlá ti tó yín.
Wa kafa billahi nasira.
Ọlọ́wọ́ bá àlejò ọlá títí gbé yín fún yàtà náà, òun yóò máa ràn yín lọ́wọ́ ní máa fà yín lókè wọn.
Bàbá Lágége, ya Maulana, ya Bunali lórí.
Àfa wa Babalágége. Àfa wa Ọmọ Babalágége, ọmọ àgbà.
Kam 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 wa kam.
Mélòó mélòó.
Kam min fi'atin qalilatin.
Mélòó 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 ni wọ́n, àwọn tí wọ́n kéré, àwọn tí wọ́n ò tó nǹkan kan.
Kam min fi'atin qalilatin.
Àwọn tẹnu wọn ò ká.
Bá a ti máa pẹ̀lú yín náà.
Bá a ti mọ pẹ̀lú yín bá a ti
Galabat fi'atan kathiratan bi isnillahi.
Kò sí bí wọ́n ṣe lè wò ó pọ̀ tó, bí wọ́n ṣe lè wò ó máa ṣe tó, bá a ti mọ̀ yín náà pẹ̀lú yọ̀ǹda àtàkà Ọlọ́run.
Wallahu ma'a sabirin. Ọlọ́run máa bẹ pẹ̀lú onísùúrù.
Gbogbo sùúrù láyé lọ́sàn-án.
Ee, ń bọ̀ wá báyìí. Ọlọ́run máa bẹ pẹ̀lú yín.
Ọlọ́run máa bẹ pẹ̀lú yín bàbá.
Ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò ni.
Gbogbo ìgbà, gbogbo àsìkò.
Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín dáadáa.
Ọlọ́run ní fi yín lẹ̀, ẹ máa wà.
Ee, Olúwa máa sọ yín. Ọba tí ń sọ ni. Tó mú dáadáa báyìí. Olúwa ẹ̀hẹ́n. Ọmọ a máa kọ̀ntrólù ọgbà àwọn olórin wa ní ayélujára ní ice water.
Bàbá Lágége.
Olúwa máa sọ yín. Bàbá Lágége. Lọ́wọ́ alábọ́sí ọmọ ènìyàn àfibí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn àbàǹtọ́ dára jẹ́. Barakallahu fikum. Ó ṣeun àfáì. Wala Dáúdà. Barakallahu fika.
Bàbá Lágége. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn.
Àbíbí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn àbàǹtọ́ dára jẹ́. Àbòyìn tó dára dọ̀wọ́ rẹ.
Ọlọ́run o, máa bá a sọ bàbá Lágége, má fi wọ́n lẹ̀ fọ́ta o.
Àbò rẹ tó dára dọ̀wọ́ rẹ.
Bọ́ọ̀tà bá ṣe fà wọ́n jẹ́ ibi, Ọlọ́run máa ṣàlékún orí fún bàbá Lágége.
Àbò rẹ tó dára dọ̀wọ́ rẹ.
Àbí Ọlọ́run kó máa bẹ lẹ́yìn bàbá Lágége ní gbogbo ìgbà.
Lọ́wọ́ ọ̀tá ilé ọ̀tá òde.
Ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá mọ́ríkàsì, ọ̀tá
Ee, lọ́wọ́ ọ̀tá ilé ọ̀tá òde.
Bó ṣe lè wù ká pọ̀ tó, ká má borí wa, ká má borí wọn o.
Lọ́wọ́ ọ̀tá ilé ọ̀tá òde.
Àtàwọn tó súnmọ́ àtàwọn tó jìnnà, Ọlọ́run bí bàbá Lágége lékè.
Láyé lọ́wọ́ alábòsí.
Ọlọ́run là yín lọ́wọ́ alábòsí bàbá.
Olúwa láyé lọ́wọ́ mùnáfìkì.
Mùnáfìkì, òun múná, òun fìkì, òun ní lílé nítorí ìdálẹ́.
Láyé lọ́wọ́ alásàsí.
Ọlọ́run là yín lọ́wọ́ gbogbo alásàsí.
Ee, láyé lọ́wọ́ aláròkà tí wọ́n ń ròyìn kárí ayé. Láyé lọ́wọ́ aláròkà tí wọ́n ń ròyìn kárí ayé.
Olúwa máa sọ yìí.
Ee, bàbá Lágége. Olúwa máa sọ yìí. Bàbá Lágége.
Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn. Àbíbí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn. Àbá tó dára jẹ́.
Olúwa ọba tó nílé ọlá.
Ọlọ́run o, ìwọ ló nílé ọlá.
Ìwọ ló láàánú lọ́dọ̀.
Ìwọ ló láàánú lọ́dọ̀.
Báwa ṣàánú fún bàbá wa.
Bàbá Lágége má fi wọ́n lẹ̀.
Ee, huwa wahidun bayna al-ulufi.
Láàrin ẹgbẹ̀rún Ọlágége nìkan la rí.
Huwa wahidun bayna al-ulufi.
Àfáà kan nígbà tí ò sí gbogbo àfáà.
Yudafi'u an irdil mutaqaddimin.
Gbogbo àwọn tí wọ́n ti lọ, Bàbá Lágége náà gbà wọ́n lẹ̀.
Wa yudafi'u an sufiyya.
Gbogbo àwọn Súfí pátá àti Súfí kan fúnra Bàbá Lágége náà gbà wọ́n.
Ee, wa yudafi'u anil islami.
Ìsìlámù ò ní bàjẹ́, kò ní dàrú, ẹ̀ ní fọ́ lójú pọ̀.
Ee, wa huwa wahidun lérí bàbá Lágége. Lọ́wọ́ aláròkà ọmọ ènìyàn àbíbí sólóore. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àbàǹtọ́ dára jẹ́ máa sọ wọn.
Olúwa máa sọ yìí, bàbá Lágége. Olúwa máa sọ yìí, bàbá Lágége. Lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn.
Bíbí sólóore. Lọ́wọ́ aláròkà ọmọ. Kọ́sìm.
Akramakumullah.
Yẹ wá tẹ́jú wá kà wọ́n máa sọ ẹ̀ Dáúdà máa sọ.
Akramakumullah.
Ń gbádùn rẹ púpọ̀.
Ìwọ tẹ́lẹ̀ yóò bá dùn mọ́, àìpẹ́ yìí lọ kú o. Ọ́ ìwọ.
Ẹ afa Kọ́sìm. Aji Kọ́sìm.
Akramakumullah.
Madam Kọ́sìm.
Naam.
Èyí tí wọ́n ń ṣẹlẹ̀ ń bẹ̀ nísìn gan-an.
Okay sir, okay sir.
Òun ni pé gbogbo ẹni tí ó bá bá mi wí, abẹni tí ó bá lè kọ́tà ipò ẹ̀.
Ìwọ tó bá lè.
Ẹ máa wá bá ń dá wákà fún bàbá Lágége wípé bàbá Lágége o, ee, bó ṣe rí nù tí fi ń dàrú, bó ṣe rí nù o, bó ṣe rí nù o, ẹni bá gbà, èèyàn tọkọ ọkọ̀ fúnra, bó ṣe rí nù, bó ṣe rí nù, bó ṣe rí nù, bàbá Lágége, bàbá Lágége, mùdírù ní máríkàsì, ọmọ ṣéwù wá dámà, ọmọ ṣéwù wá dámà, ẹ pé bó ṣe rí nù, ẹni bá gbà, èèyàn tọkọ̀, bó ṣe rí nù, bó ṣe rí nù, bó ṣe rí nù, bó ṣe rí nù, ẹni bá gbà, èèyàn tọkọ̀, Rínu bó ṣe rínu ó tó ẹ kí mo ṣe ànábì Muhammad.
Ọgbà fúnra rẹ̀. Aláwọ̀ Ẹlòmíì ò ní sùn lálẹ́ yìí.
Kó lórí ẹ. La ilaha illallah.
Láwọn ọ̀tá àbálágége.
La ilaha.
Wọ́n ṣe kú.
La ilaha illallah.
Àwọn ọ̀tá yín wọ́n kò tọ́ kú ni o.
Bó ti rínu.
Àwọn ọ̀tá àbálágége wọ́n kú báyìí, àṣà òkú wọn sínú kólú báyìí.
Bẹ́ẹ̀ yẹn gbà ọgbà fún rẹ̀.
Masha Allah.
Bẹ́ẹ̀ yẹn ọkọ̀ ọkọ̀ fún rẹ̀.
Akramakumullah.
Bó ti rí náà nù ní tí fi dàrú yìí.
Ibi dàrú yé.
Ọlọ́run má fi nǹkan kan sí bàbá.
Àmín bàbá.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.